Kí ló lọ ṣe ní Samaria?
He went back to the city to do what?
Ẹni tí wọn ò fẹ́ gbọ́ tiẹ̀.
Nobody wants to associate with her.
Kí ló ṣẹlẹ̀?
She begins to announce.
Ó kó gbogbo wọn jáde wá.
He forced every one of them to come out.
Níbi tí wọ́n ti náà fẹ́ gbọ́ ọ̀rọ̀ rẹ.
In the name of Jesus.
Ó dé tàṣẹtàṣẹ lọ́jọ́ yìí.
You land with authority in the mighty name of Jesus.
Nítorí pé Jésù ń bẹ lọ́dọ̀ rẹ.
Because Christ is by your side.
Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́.
Present help in times of need.
Ó di ẹni ògo.
Amen. You be glorified in the mighty name of Jesus.
Ohun tí àwọn tí wọ́n rò pé àwọn ní nǹkan tí wọ́n ní, Olúwa yóò fi lé ọ lọ́wọ́.
Those things that they have, what they do not have that will surpass them, the Lord will release unto you in the mighty name of Jesus.
Obìnrin yẹn ò ní ọ̀rẹ́ ọmọ ènìyàn.
She doesn't have a single friend.
Ṣùgbọ́n lọ́jọ́ tó sọ Jésù di ọ̀rẹ́, gbogbo ayé fẹ́ gbọ́ tiẹ̀.
Day that you are
Lórúkọ Jésù, mo sọ tẹ́lẹ̀ sínú ayé rẹ, torí pé Jésù ń bẹ pẹ̀lú rẹ, torí pé Jésù jẹ́ ọ̀rẹ́ rẹ, Jésù ti sọ ọ́ di ọmọ Ọlọ́run, ó ti sọ ọ́ di ọmọ ìjọba ọ̀run. Lórúkọ Jésù, ọ̀rẹ́ rẹ yóò tà.
Your word becomes law in the name of Jesus.